Adérónkẹ́ Adéṣọlá lórúkọ tèmi, olórí sport, olórí ìròyìn eré ìdárayá. Àsìkò àṣepọ̀ ọdún, ẹ̀mí aṣọ́pọ̀lọpọ̀ láyè, àní fìbànújẹ́, àní fiṣọdún, àsìkò ìmúra ọdún tuntun. Òní lọ́jọ́ Jímọ̀, ìyẹn ọjọ́ àkójọ Jímọ̀ olóyin tòní, ẹ̀mí wa ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Ó yá, ẹ̀yin tiwa, ẹ̀ní kánkújẹ, ẹ̀ní gungi àárẹ̀, ẹ̀ní máa yán fònà. Ó yá, lóní kánmọ́kánmọ́, lóní wéréwéré, lóní kíámọ́sá, lóní wàràǹṣeṣà. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ná láti ẹsẹ̀ kùkú kí n tó máa lọ sílẹ̀ òkèèrè. Lọ́la òde ni ó níjà òun ló máa wáyé. Eléyìí tí iléeṣẹ́ móhùnmáwòrán kan eléyìí tó ṣagbátẹrù ẹ̀, níbi tí Ridwan Oyèkọ́lá, the Real Scorpion, àtòun àti Síkírù Ṣógbẹ̀sán, ọmọ ìyá ẹlẹ́ja náà mọ̀ yẹn sí. Lọ́la, ìyẹn nílùú Èkó, ní pápá ìṣeré Tafawa Balewa Square nílùú Èkó, inú ríngì yẹn, níbẹ̀ nìjà yẹn ti máa wáyé. Ridwan Oyèkọ́lá, the Real Scorpion, ọmọ tíá ìyẹn nìbàdàn. Ọ̀la òní ò mọ jàjà náà, òun àti Síkírù Ṣógbẹ̀sán òun náà jọmọ jàjà náà. Ẹ láǹfààní láti wò wá ìyẹn ní ìkànnì ayélujára Facebook, ìyẹn Pensioners FM 106.7. Gbogbo bí nǹkan ṣe ń lọ nílé agbára, gbogbo ẹ̀ òun lẹ́ẹ̀mọ́ rí. Kódà ẹ lè gbọ́ wa lórí ìkànnì www.pensioners1067fm.com. Ẹ dẹ̀ lè download app wa, ìyẹn ní Google Play Store. Gbogbo bí nǹkan ṣe lọ nílé agbára, gbogbo ẹ̀ òun lẹ́ẹ̀mọ́ rí. Òkè lánàá, ìfẹsẹ̀wọnsẹ̀ kan wáyé nínú líìgì àgbọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nasarawa United àwọn àti Kano Pillars, àmì ayò ẹlẹ́yin òdòòdó òun náà jọta. Olùkọ́ni ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars, ìyẹn Olúyọ̀lé Warriors, Edith Olúmídé Àgòyè, òun ló ti ń sọ̀rọ̀ tó ti ń bá àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀, ló ti ń bá wọn sọ̀rọ̀ pọ̀, tó ń sọ fún wọn pé kán jẹ́ aṣojú rere ìyẹn fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà bí wọ́n ṣe ń lọ fara nísinmi láti lọ lùgbà díẹ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn. Ó ní ó sọ̀rọ̀ yìí o, ó jẹ́ kó di mímọ̀ níbi tó ti ń ṣayẹyẹ wípé ikọ̀ Shooting Stars wọ́n fẹ́ lọ fara nísinmi ìyẹn fún òpin ọdún, níbi tí ọ̀gá àgbà fún ikọ̀ Shooting Stars, ìyẹn general manager wọn, Rashidi Balógun, àtàlákòóso ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà ní méjìlá wá, níbi tí gbogbo wọn tán kalẹ̀ sí. Òun ló ń sọ̀rọ̀ o, ó láwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo báwọn ṣe ń gbà lérò òun nìkan ṣe ń lọ fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars. Ó wá kí àwọn ọmọkùnrin náà, ó kí wọn kú iṣẹ́ takuntakun, lẹ́yìn tó wá sọ pé ká má ti rò pé yá iṣẹ́ yẹn ó dúró síbẹ̀, ó sì ń tẹ̀síwájú ní o. Kán dẹ̀ kú àfọ, kán máa fi ọkàn wọn kán fi sí ikọ̀ Shooting Stars láti fi gbé ikọ̀ náà yẹn débùté ògo. Kán má wàá gbàgbé o, wọ́n ṣe ń lọ fara nísinmi, kán kó wà lórí ẹ̀mí wọn àti lọ́kàn wọn pé iṣẹ́ tó wà níwájú àwọn iṣẹ́ kàǹkà ni, léyìí tó sì jẹ́ pé àwọn gbọ́lọ̀ jẹ́ yẹn fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó wá kí gbogbo àwọn olólùfẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars, ó ná kó àdúró tì wọ́n kó àfọmọnìyàn ṣe wọn. Òkè ààrẹ àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, Amaju Melvin Pinnick, òun ló ti jẹ́ kó di mímọ̀ o. Ó ní àdéhùn tuntun eléyìí táwọn ò gbé síwájú olùkọ́ni ikọ̀ àgbọ̀jẹ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Gernot Rohr. Nínú àdéhùn ọ̀hún, ó gbọ́dọ̀ máa gbé lórílẹ̀‐èdè Nàìjíríà o, kò ní máa gbé ìyẹn lórílẹ̀‐èdè bòmíì kó wá lóun jẹ́ olùkọ́ni àgbọ̀jẹ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Orílẹ̀‐èdè yìí òun ni ó mọ̀ gbé léyìí tí ó fi ráyè láti máa tukọ̀ àgbọ̀jẹ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Ó jẹ́ kó di mímọ̀ o, ó ní àjọ náà, àwọn náà Wọ́n kó lọ sí ilé tuntun o, ìyẹn Sunday Dakaro House eléyìí tán pèsè fún wọn ìyẹn lọ́dún tó ń bọ̀. Gẹ́gẹ́ bí Amaju Pinnick ṣe sọ, ó ní àdéhùn eléyìí táwọn ṣe tẹ́lẹ̀ àyè táwọn tọwọ́ bọ̀ pẹ̀lú Gernot Rohr, àdéhùn ọ̀hún àwọn àyè kan yọ̀ọ́lẹ̀ ń bẹ̀, lẹ́yìn tó sì jẹ́ pé gbogbo bẹ̀ òun làwọn ó ṣàtúnṣe sí, làwọn máa ṣe àtúnṣe ìyẹn sí gbogbo àwọn àdéhùn ọ̀hún. Ó tún wá jẹ́ kó di mímọ̀ o. Ó ní gbogbo àwọn olùkọ́ni eléyìí tó ń kó orílẹ̀-èdè Nàìjíríà sòdí, orílẹ̀-èdè Nàìjíríà òun náà fi ṣe bùgbé, lẹ́yìn tó jẹ́ wípé Gernot Rohr náà òun náà gbọ́dọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà ṣe bùgbé. Ó wá kálákòóso fọ́rọ̀ dúró àtẹ̀rẹ́ ìdárayá ní ọ̀gbẹ́ni Sunday Dare, ó kíkú iṣẹ́ takuntakun. Agbẹnusọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Enugu Rangers Norbert Okolie òun ló ti jẹ́ kó di mímọ̀ o. Ó ti ń já gbogbo àwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Enugu Rangers, ó ń já wọn tán. Ó ní kò sí fara nísinmi kankan, kò sì sí ìdáwọ́ dùnú kankan, ipò ọdún kérésì àbọ̀dún tuntun kan ipò wà wájú. Ó ní nítorí pé ìyà eléyìí táwọn jẹ nínú ìdíje CAF Confederations Cup, àwọn gbọ́dọ̀ wá àtúnṣe sí o, nítorí àwọn gbọ́dọ̀ fìyà jẹ orílẹ̀-èdè Nouadhibou nígbà táwọn bá ń kojú wọn ìyẹn lọ́jọ́ ìsinmi Sunday. Gbogbo àwọn alákòóso àtàwọn agbábọ́ọ̀lù ẹgbẹ́ agbábọ́ọ̀lù Enugu Rangers, gbogbo wọn pátá òun náà ti lọ sórílẹ̀-èdè Mauritania ìyẹn láti àná ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tán ní pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nouadhibou. Ó wá ń sọ̀rọ̀, ó ní àwọn agbábọ́ọ̀lù ọ̀hún wọ́n ń ṣiṣẹ́ kárakára o láti má fìdí rẹmi yẹn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, nítorí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún ó ṣe kókó, ó ṣe pàtàkì ìyẹn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Enugu Rangers, léyìí tó sì jẹ́ pé òun ni ò jẹ́ káwọn ṣe ọdún kérésì àbáwọn ṣe ọdún tuntun, nítorí àwọn gbọ́dọ̀ máa ṣiṣẹ́ kárakára. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nouadhibou náà èyí tán fẹ́ lọ bá lórílẹ̀‐èdè Mauritania, àwọn náà wọn ò tí jáwé olúborí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ méjì eléyìí táwọn náà gbá ṣáájú nínú ìdíje CAF Confederations Cup. Agbọ́wọ́ wájú fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles Victor Osimhen òun ló ti ń sọ̀rọ̀. Ó ní orin Ọlámídé àti Reminisce ó máa ń ran òun lọ́wọ́ gidigidi o. Ó dẹ̀ máa ń fún òun láwọn agbára kan lẹ́yìn tó máa ń jẹ́ kóun tàbí èlé pé ìyẹn lórí pápá. Ó ní tóun bá ń gbọ́ àwọn orin náà, àwọn ìbáṣepọ̀ kan àti àwọn nǹkan kan ó máa ń sọ sí òun lọ́kàn lẹ́yìn tó máa ń jẹ́ kóun ṣe dáadáa ìyẹn tóun bá dórí pápá. Ó ní nítorí gbígbá bọ́ọ̀lù ní orílẹ̀-èdè àjèjì níbi tó jẹ́ wípé èdè Gẹ̀ẹ́sì òun kọ́ lè délé tán sọ nílùú ọ̀hún, ó ní kò rọrùn o láti máa gbá bọ́ọ̀lù ní orílẹ̀-èdè bẹ́ẹ̀. Ó ní àmọ́ o, òun ti wá olùkọ́ni kan eléyìí tó ń kọ́ òun ìyẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ bí wọ́n ṣe ń sọ èdè orílẹ̀-èdè ọ̀hún, lẹ́yìn tó sì jẹ́ pé láìpẹ́ láì jìnnà òun náà yóò mọ̀ sọ èdè náà ìyẹn dáadáa. Okay, ọmọbìnrin èyí tó ṣe dáadáa ìyẹn fórílẹ̀-èdè Nàìjíríà nínú ìdíje eré sísá orí ọ̀dàn lágbàáyé eléyìí tó wáyé ní Doha lórílẹ̀-èdè Qatar, lẹ́yìn tó jẹ́ pé àmì bàbà eléyìí tó gbà fórílẹ̀-èdè Nàìjíríà òun nìkan lórílẹ̀-èdè Nàìjíríà gbà ìyẹn nínú ìdíje ọ̀hún. Eze Brume mo sọ̀rọ̀ nípa ẹ̀, òun ló ti fa ìdùnnú rẹ̀ hàn lórí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń ṣètọ́jú àwọn tó ń ṣeré ìdárayá yẹn lórílẹ̀-èdè ọ̀hún. Ó ní wọn ò tọ́jú àwọn rárá dáadáa o. Ó ní láti ìgbà eléyìí tóun ti dé láti orílẹ̀-èdè Qatar tóun ti padà sórílẹ̀-èdè Nàìjíríà, ó ní tó fi mọ́ àwọn alákòóso, tó fi mọ́ ìjọba àpapọ̀, kò sẹ́nì kankan eléyìí tó ránṣẹ́ pé òun, wípé wọ́n kàn ń ṣe àwọn bó ṣe wù wọ́n ni, léyìí tó sì jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Anthony Joshua òun láti jẹ́ kó di mímọ̀ o, ìyẹn olùkọ́ni rẹ̀ Angel Fernandez òun ló ti sọ̀rọ̀. Ó ní Anthony Joshua Yóò gbìyànjú láti mú agbára Deontay Wilder, láti mú agbára rẹ̀ kúrò tán bá pàdé ìyẹn lọ́dún tó ń bọ̀. Ó jẹ́ kó di mímọ̀, ó ní Anthony Joshua tó bá fẹ́ kojú Deontay Wilder, ó ní ìjà náà ó máa lágbára gidigidi gan ni o, ó máa látàn bọ́ gidigidi gan ni. Àmọ́ o, Anthony Joshua ó ní àǹfààní láti ṣe àmúlò àṣìṣe Wilder láti fi takò, ó dẹ̀ fi fìyà jẹ Deontay Wilder. Ó wá jẹ́ kó di mímọ̀ o, ó ní nínà Deontay Wilder kì í ṣe iṣẹ́ ọjọ́ kan o, ó làwọn ò mọ̀ ṣe ìyẹn díẹ̀díẹ̀ ni títí títí tí Anthony Joshua tí ó fi mọ̀, tí ó sì fi ṣetán láti fìyà jẹ Deontay Wilder. Ó ló lè fi Angel Fernandez, òun ló ń jẹ́ kó di mímọ̀, ó lọ Anthony Joshua ó lè fìyà jẹ Deontay Wilder ìyẹn tó bá ṣàmúlò àwọn àṣìṣe rẹ̀ tó bá jọ kojú ara wọn. Ìdíje CAF Champions League ó wà lẹ́nìí ní dédé aago 5. Primeiro de Agosto, àwọn àti TP Mazembe náà jọ mọ́ kojú ara wọn. Aago 8 òní Raja Casablanca, àwọn àti JS Kabylie náà jọ mọ́ mú nǹkan lẹ̀. Tó bá dago 8 alẹ́ bákan náà, Esperance Tunisia, àwọn àti AS Vita Club, àwọn gangan náà jọ mọ́ bára wọn fà á. Ókè lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Olórí Sport, mo fi nǹkan kan síbẹ̀ yí pé kí ni èròǹgbà yín nípa eré bọ́ọ̀lù lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn fún ọdún 2019. Ẹ lè sọ̀rọ̀ ìyẹn nípa líìgì orílẹ̀‐èdè Nàìjíríà, ikọ̀ àgbọ̀jẹ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́kùnrin, ikọ̀ àgbọ̀jẹ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lóbìnrin, eléyìí tó dùn mọ́ yín nú bẹ̀, eléyìí tẹ́ fàtúnṣe sí àtẹlẹ́yìí tó bomi tútù sí yín lọ́kàn. Ẹ láǹfààní láti fọ̀rọ̀ léde yẹn lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Adéròǹkè Adéṣọlá. Tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ ti rí i táwọn èèyàn náà tó ti ń fọ̀rọ̀ wọn síbẹ̀, ẹ fi síbẹ̀, gbogbo ẹ̀ òun la máa kàn ìyẹn lórí ètò yìí. Mo tiẹ̀ ti ń rọ́wọ́ Mọ́tòṣọ́ Ọlájídé Jimenez, ó ti ń sọ̀rọ̀, ó ní nínú líìgì orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tẹ̀síwájú díẹ̀ náà nítorí a rí àwọn kan eléyìí tó lọ ń jáwé olúborí lókè ta, nítorí òkè ta nígbà míì. Kódà Ọlámilékan Ọláolúwa Àpèsìnọlá, òun náà ti fọ̀rọ̀ léde, ó ní òun lè sọ pé lọ́dún yìí nínú líìgì nínú lórílẹ̀‐èdè Nàìjíríà ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ó lórílẹ̀‐èdè Nàìjíríà ò ṣe dáadáa o, bí àwọn ẹni ọdún 23 yẹn, under 23, àwọn òkógojá lọ sínú ìdíje gbogbogbò eléyìí tó máa wáyé lọ́dún tó ń bọ̀. Ó ní Super Falcons náà, àwọn náà ṣe bó ṣe wù wọ́n. Home based Eagles ìyẹn Super Eagles lábẹ́lé, àwọn náà wọ́n ṣe dáadáa rárá nínú ìdíje CHAN. Ó ní tí èbá kì í ṣe Super Eagles eléyìí tó ṣe dáadáa tí wọ́n gba Golden Bronze, ìyẹn bronze medal nínú ìdíje fẹ̀yẹ̀lẹ̀ adúláwọ̀ lọ́dún 2029. Orin tá a bá wá ní ká sọ àwọn ikọ̀ jẹ̀wẹ̀wẹ́ ńkọ́, àwọn tí wọ́n àfi kéèyàn jọ̀wọ́ bójú lórílẹ̀‐èdè Paraguay náà nínú ìdíje beach soccer, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó ṣàjápọ̀, ó jàn mọ́ra wọn. Àmọ́ o, Ọ̀gbẹ́ni Ọlámilékan Ọláolúwa Àpèsìnọlá, òun ló fi yẹn léde lórí ìkànnì ojúwe yẹn Facebook. Kí n tó máa tẹ̀síwájú nínú gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ tún múròyìn eléyìí. Agbọ́wọ́ àárín fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tó jẹ́ ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester City yẹn, Wilfred Ndidi, òun ló ti jẹ́ kó di mímọ̀ o. Ó lóun kọ́ bọ́ ṣe ń yin bọ́ọ̀lù yẹn lọ́wọ́ Jamie Vardy eléyìí tó jẹ́ akẹgbẹ́ òun, lẹ́yìn tóun wò pé ó jẹ́ dandan, ó sì yẹ kóun mọ̀ bọ́ ṣe ń yin bọ́ọ̀lù yẹn shooting. Ọwọ́ Jamie Vardy òun lòun ti wá ń kọ́ bọ́n ṣe ń yin bọ́ọ̀lù ọ̀hún. Nínú ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì lánàá, àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọn kojú ara wọn, wọ́n fàtà gígùn ìyẹn síra wọn lójú. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Brighton àwọn fẹyọ̀ kan béèrè méjì o, Tottenham fìyà jẹ wọ́n àmì ayò 2-1. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù bá àkú ìṣe òtán, wọ́n fi tipátipá rí ọ̀mì. Àwọn àtẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Bournemouth àmì ayò kọ̀ọ̀kan náà jọ gbá. Aston Villa ó fìyà jẹ Norwich City àmì ayò 1-0 ní. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Southampton ẹ̀ mórí tán kan fẹ́ gbé agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ní kẹ́lẹ́gbẹ́mẹgbẹ́, ó ti yé yín, kẹ́lẹ́gbẹ́mẹgbẹ́ ooo, kẹ́lẹ́gbẹ́mẹgbẹ́. Wọ́n fìyà jẹ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea wọ́n pápá àṣeré Stamford Bridge. Gbogbo linted eléyìí tán fi ṣe pápá àṣeré ọ̀hún, òun náà ti fẹ́ẹ̀ yọ tán. Àmì ayò 2-0 òun náà fi pa Chelsea lẹ́kún. Ẹgbẹ́.
Agbábọ́ọ̀lù Crystal Palace ó fìyà jẹ West Ham, àmì ayò 2-1 ni. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Everton ó na Burnley, àmì ayò 1-0 ni ó dáná sun wọ́n. Sheffield United àwọn àti Watford, àmì ayò kọ̀ọ̀kan náà jọ gbá. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle àwọn náà fẹ́ yọ̀kan béèrè mẹ́rin o yẹ lọ́wọ́ Manchester United, àmì ayò 4-1 ni. Àwọn olólùfẹ́ wọn wá ń sọ̀rọ̀, wọ́n ní kì í ṣe ìtẹ́ẹ̀mí àwọn mẹ́rin tó wá jẹ́ pé láàrin oṣù 3 tipátipá lẹ́ẹ̀rí gò kan. Òkè èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, mi ì ṣọ̀tẹ̀ rárá o, mi ì tó ṣọ̀tẹ̀. Àwọn olólùfẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United òun náà rò bẹ́ẹ̀ torí lẹ́yìn ìgbà tán bó Chelsea 4-0, tipátipá òun náà fi ń mi àwọn. Òkè ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester City wọ́n lọ ṣe gràgrà King Power Stadium. Liverpool jẹ́ kó yé wọn pé àwa gangan lọ́ba, ọba ilẹ̀ Europe, ọba káàkiri àgbáńlá ayé ni wá. Àmì ayò 4-0 òun náà fi dárònú ìyẹn sára ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester City. Tó bá wá di lẹ́ni ní dédé agogo 9 ó kù ìṣẹ́jú 15, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Wolves àwọn àti Manchester City òun náà jọ mọ̀ mú nǹkan lẹ̀. Olùkọ́ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester City Brendan Rodgers òun ló ti fọ̀rọ̀ léde o. Ó lóun ti gbà wípé ikọ̀ the Foxes ìyẹn Leicester City nìyẹn o, àwọn ò tiẹ̀ sí, àwọn ò sì bẹ́ẹ̀ bí agbábọ́ọ̀lù Liverpool, àwọn ò bá wọn dìjàdù, àwọn ò bá wọn dìjàdù líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì rárá o, àwọn ò bá wọn dìjàdù rárá. Àwọn ti mọ̀ páwọn náà ní àwọn kan gbìyànjú ajé ń tà wọ́n ní o. Trent Alexander-Arnold agbọ́wọ́ ẹ̀yìn ìyẹn lápá ọ̀tún fíkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool, òun ló ti ní ìrànwọ́ 7 báyìí ìyẹn ní sáà yìí nínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì. Agbọ́wọ́ ẹ̀yìn lọmọkùnrin náà, ó dẹ̀ ń ṣe dáadáa. Cristiano Ronaldo òun ló ti sọ̀rọ̀ ó nígbà torílẹ̀-èdè òun, orílẹ̀-èdè Portugal, táwọn gba ife ẹ̀yẹ Europe 2016, òun sunkún gan lọ́jọ́ náà ni, òun sunkún, òun pariwo, bẹ́ẹ̀ lòun rẹ́rìn-ín. Ó ní kódà òun tún mu ọtí para òun lọ́jọ́ náà torí òun mọtí yó ni, nítorí ọjọ́ náà ọjọ́ tó lápẹẹrẹ yẹn nínú ìgbésí ayé òun ni, lẹ́yìn tó sì jẹ́ pé ife ẹ̀yẹ lè táwọn gbà ó ṣe kókó, ó ṣe pàtàkì ìyẹn kórílẹ̀-èdè Portugal kan gba ife ẹ̀yẹ náà. Ó ní ọjọ́ náà òun sunkún gidi gan ni o. Òkè ẹ jẹ́ n tún padà sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Casmo G ó sọ̀rọ̀, ó ní lọ́dún 2019 eléyìí tá a wà yìí, ikọ̀ Super Eagles òun ló dùn orílẹ̀-èdè Nàìjíríà nú yẹn nínú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ nípa ṣíṣe ipò kẹta láti gba bronze medal tó gbà wálé ìyẹn sórílẹ̀-èdè Nàìjíríà ìyẹn lórílẹ̀-èdè Egypt. Ó ní àmọ́ o, àwọn Super Falcons, Super Sand Eagles, àwọn wọn ṣe dáadáa ìyẹn fórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal òun náà ti ń wò pé o agbọ́wọ́ àárín fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Juventus Adrien Rabiot àwọn ò gbé wá yẹn sínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal yẹn ládéhùn aláyàlò ìyẹn lóṣù kínní ọdún tó ń bọ̀ òun làwọn fẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ́jẹ̀ǹtì agbọ́wọ́ àárín fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal Granit Xhaka òun ló ti jẹ́ kó di mímọ̀ ipò ti gbà láti lọ sínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Hertha Berlin ìyẹn lórílẹ̀‐èdè Germany. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea òun náà ní agbọ́wọ́ ẹ̀gbẹ́ fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù PSG ìyẹn Julian Draxler ó wu àwọn láti wá darapọ̀ mọ́ wọn. Kódà agbọ́wọ́ àárín forílẹ̀-èdè Senegal Idrissa Gueye ó wu àwọn láti wá darapọ̀ mọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea. Olùkọ́ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún ìyẹn Frank Lampard òun ló ti wá ń sọ̀rọ̀. Ó ní agbọ́wọ́ ẹgbẹ́ àwọn ìyẹn Willian òun ló ti ń bá sọ̀rọ̀ pọ̀ báyìí lórí bí ó ṣe fàdéhùn rẹ̀ lójú yẹn nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea. Agbọ́wọ́ ẹ̀gbẹ́ fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City Leroy Sane òun ló ti dájú o wípé yóò dúró sínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù yẹn tí sáà yóò fi parí. Àmọ́ o, ìrètí wà pé tí sáà bá ti parí ìyẹn tí kátàkárà bá sílẹ̀ ìyẹn lópin sáà yìí, ó ṣeé ṣe kó lọ́dún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich pẹ̀lú owó tó tó £85 million. Òní Bayern Munich òun náà fi máa gbé e láti inú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man City ìyẹn lópin sáà yìí.
Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man City òun náà ti ń mójútó tó sì ń bójú wo agbọ́wọ́ ẹ̀yìn ìyẹn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Villarreal Pau Torres àtàgbọ́wọ́ ẹ̀yìn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Benfica Ruben Dias. Òun làwọn agbábọ́ọ̀lù eléyìí tán fojú sí lára. Olùkọ́ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù Crystal Palace Roy Hodgson òun ló ti ń jẹ́ kó di mímọ̀ ìpè agbábọ́ọ̀lù bíi mẹ́rin àbí márùn-ún tuntun òun lẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Crystal Palace ó gbé ìyẹn tí kátàkárà bá sílẹ̀ ìyẹn nínú oṣù tá a wà yìí, ìyẹn lọ́dún tó ń bọ̀. Tí kátàkárà bá sílẹ̀ lọ́dún tó ń bọ̀, agbábọ́ọ̀lù bíi mẹ́rin àbí márùn-ún òun ní Crystal Palace òun náà máa gbé. Agbọ́wọ́ àárín fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal Mohamed Elneny, eléyìí tó jẹ́ pé ó ń sìngbà nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Besiktas ìyẹn lórílẹ̀‐èdè Turkey. Bàbá rẹ̀ òun ló ti sọ̀rọ̀, ó ní ọmọ òun ó ti bá ẹgbẹ́ agbábọ́ọ̀lù AC Milan sọ̀rọ̀ pọ̀ ìyẹn láti lọ darapọ̀ mọ́ wọn. Agbọ́wọ́ wájú fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid Eden Hazard òun ló jẹ́ wípé kò ní gbá bọ́ọ̀lù o títí tí ó fi di òpin oṣù kínní ọdún tó ń bọ̀. Kódà ìbẹ̀rẹ̀ oṣù kejì gan ó ṣeéṣe kó má ti padà sórí pápá látàrí pé ó fọrùn ẹsẹ̀ ó fi ṣèṣe eléyìí tó fi ṣèṣe ìyẹn lóṣù kọkànlá ọdún tá a wà yìí. Eden Hazard fún bí oṣù 2 àbòṣù 3 kan kò ní kópa ìyẹn fẹ́ gba agbábọ́ọ̀lù Real Madrid. Okay, Manuel Pellegrini ọjọ́ iwájú rẹ̀ nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù West Ham gẹ́gẹ́ bí olùkọ́ni wọn yóò dá lórí ìfẹsẹ̀wọnsẹ̀ méjì eléyìí tẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Leicester City eléyìí tán bá gbá kó tó di pọ́n lè dànù àbí wọ́n júwèé lé fún bàbá. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool òun náà ti ń sọ̀rọ̀ ipò wu àwọn káwọn gbé agbọ́wọ́ wájú fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Borussia Dortmund ìyẹn Jadon Sancho ìyẹn Jadon Sancho. Àmọ́ o lóṣù kìíní ọdún tó ń bọ̀ kò dájú tàdá bóyá wọn máa kówó ọmọkùnrin náà lọ, àmọ́ ó wù wọ́n láti gbé agbọ́wọ́ wájú náà. Zlatan Ibrahimovic òun ló ti gbà ó láti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù AC Milan. Agbọ́wọ́ nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid ìyẹn Martin Odegaard eléyìí tó ń sìgbà nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Sociedad léyìí tó jẹ́ pé ọdún 2 òun ló fi máa wà nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Sociedad. Òun ló ti jẹ́ pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid oṣù kẹfà ọdún tó ń bọ̀ òun ló ṣeé ṣe kán gbé ọmọkùnrin náà kán ní ó mọ̀ padà ìyẹn ní pápá ìṣeré Santiago Bernabeu. Okay, kí n tó máa lọ ẹ jẹ́ n fún yín lélẹ̀. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United àwọn agbábọ́ọ̀lù eléyìí tán lé kalẹ̀ ipa àwọn fẹ́ rà ìyẹn lóṣù kìíní ọdún tó ń bọ̀. Lára wọn láti rí Tyrone Mings, James Maddison, Jadon Sancho àti Richarlison. Òun làwọn agbábọ́ọ̀lù eléyìí tẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Manchester United eléyìí tán fojú sí lára ipa àwọn máa gbé yẹn lóṣù kìíní ọdún tó ń bọ̀. Òkè gbogbo ẹ̀yin tẹ́ fàtẹ̀ránṣẹ́ ìyẹn ṣọwọ́ sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, ẹ ṣeun ṣeun, ẹ láǹfààní láti lọ́ọ́ fìtì náà síbẹ̀. Kí lẹ rò nípa bọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn lọ́dún 2019? Adéròǹkè Adéṣọlá, tẹ́ ẹ bá ti wà lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ olójúwe Facebook, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ mọ̀ fíbẹ̀ àmọ́ ká ìyẹn lórí ètò yìí. Ó wu ní ká jẹran pẹ́ lẹ́nu òfò ọ̀nà fún yẹn stubborn lórúkọ akéde ètò eléyìí tó pè mí wọlé, Bilkis Ìṣọ̀lá Táíwò, Black Queen, olóòtú ètò Gbẹ̀gẹ́dẹ́ Gbiná Florence Ọmọbọ́lájí Akíntọ́lá, màmá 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 sports, Adéròǹkè Adéṣọlá lórúkọ tèmi, olórí sports. Títí ọ̀la tá a máa pàdé lórí ètò Gbẹ̀gẹ́dẹ́ Gbiná, ẹ̀yin tèmi ẹ̀ ní tọ́kú jẹ, ẹ̀ ní gungi àárẹ̀, ẹ̀ ní máa yan fóònù. Olórí sporting galọ̀ nìyẹn nítorí pé kò fọ́. Ó dàbọ̀.